Olúṣọlá Olómi Ọgbọ́n ẹ̀túngbé eléyìí, k'Elédùmarè ó máa ṣàánú wa ní kéétú ààbò kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn agbébọn kan rèé tí wọ́n máa sọ wípé àwọn agbébọn Fúlàní darandaran ló ṣeé ṣe kí wọ́n jẹ́ ni wọ́n máa tún ṣe ìkọlù sí àwọn tó jẹ́ pé wọ́n rìnrìn àjò lọ lóní jẹ́jẹ́ jẹ́jẹ́ tiwọn lójú òpópónà márosẹ̀ Abá sí Òwèrì ní ìpínlẹ̀ Imo. Wọ́n sọ wípé wọ́n máa ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí ọkọ̀ akérò olérò 18 o, 18 seater, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n yìnbọn tí wọ́n fi gbẹ̀mí lẹ́nu awakọ̀ ọ̀hún náà. Gbogbo àwọn tí wọ́n wà nínú ọkọ̀ wípé kí wọ́n máa kó ara wọn bọ̀ o, lọ́ba ṣe bẹ́ẹ̀ ni wọ́n bá jí wọn gbé lọ o. Ẹ wò ó, eléyìí náà ló máa tún wáyé lẹ́yìn ìgbà tí wọ́n ní àwọn kan tí wọ́n pe ara wọn ní ikọ̀ tí ń jà fún orílẹ̀-èdè Biafra, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n sọ iná sí ọkọ̀ eléyìí tó tó 20 ọkọ̀ lọ́jọ́bọ̀ Thursday lójú òpópónà márosẹ̀ Ògìkwe Umuahia nílùú tó lọ́ba tó níjòyè. Ẹ̀túgbọ́, wọ́n tún ní lọ́jọ́ Ṣẹ́gun Tuesday lọ́wọ́ ọ̀sán làwọn kan ni wọ́n tún ṣiṣẹ́ láabi wọn o. Ẹ gbọ́ èyí tí mò ń bá bọ̀, ẹ̀jẹ̀ ń bá débì kan kí n fẹ́nu ẹ̀ tì síbì kan. Wọ́n mà ní àwọn ikọ̀ agbébọn tí wọ́n jẹ́ Fúlàní yìí eléyìí tí wọ́n jí àwọn wọ̀nyí gbé lẹ́yìn ìgbà tí wọ́n yìnbọn tí wọ́n fi gbẹ̀mí lẹ́nu awakọ̀ ọ̀hún náà ni wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè lóní kíkankíkan láti lè fi dẹ́rùbà àwọn tí wọ́n fẹ́ jí gbé ọ̀hún náà. Ká tó ṣẹ́jú pẹ́, ọmọ àṣà wípé wọ́n ti kó wọn ó dínú gbó. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà yan SP Henry Okoye, ó sọ wípé lóòótọ́ àti lódodo mà ní ìṣẹ̀lẹ̀ kan náà tún ṣẹlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday níbi tí wọ́n ní àwọn ajínigbé yìí wọ́n tún kó àwọn èrò lọ lóní rẹpẹtẹ kúrò lójú ọ̀nà. Bẹ́ẹ̀ sì dé làwọn ń ṣiṣẹ́ o, tí àwọn sì ń ṣiṣẹ́ ìwádìí lórí rẹ̀ láti lè rọ́wọ́ tí wọn káwọn sì fi ojú wọn kàtà òfin. Yìnẹ́kan lórúkọ bàbá tó bí lọ́mọ, Olómi Ọgbọ́n làwọn èèyàn ń pè mí o. Ọmọ ará kíni mi màjọ méje, ọmọ ẹrú ní sí ní ẹ̀kọ́ kì í sí nìyàn. Àwọn òròyìn tó ṣe ní ní kàyéfì, àwọn òròyìn eléyìí tó ṣe ní òun la mà tún ti kóde lọ́sàn-án tòní. Ó yá, ẹ̀tún wá kan fìdílé tàbí kẹ́ fìdílé kan, ẹ̀ẹ́dá jọ jẹ gbádùn ìròyìn tọ̀sán òní o. Ibo ni ìròyìn kọ́kọ́ gbé mi gbà lọ́sàn-án òní? Ìpínlẹ̀ Ọ̀ṣun máa ní níbi tí rògbòdìyàn kan tó ti ṣẹlẹ̀ lọ́dún eégúngún èyí tí wọ́n ṣe ní agbègbè Ìkírun ní ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí tó fa rògbòdìyàn láàrin àwọn eégún o, ọmọ eégún tí ń tẹ̀lé eégún àti àwọn Àmọ̀tẹ́kùn, níbi tí àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ti sọ pé ẹ wò ó, ọwọ́ àwọn rèé funfun nẹ̀nẹ̀, ìjàngbélébé ìjàngbélébé o, kò sọ́wọ́ àwọn nínú ìwà àbàjẹ́ àbí rògbòdìyàn eléyìí tó ṣẹlẹ̀ láàrin àwọn tí wọ́n ń tẹ̀lé eégún o, èyí tó fà á tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní yìnbọn lóní kàkà kòkò níbi tí wọ́n ti ń sọdún eégún ní Ìkírun ọ̀hún náà. Eléyìí tó jẹ́ wípé arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúbùkọ́lá tó fara kááṣá nǹkan tó ṣẹlẹ̀ ọ̀hún náà, tí wọ́n sì sọ pé ṣẹ́ẹ̀rì arákùnrin Olúbùkọ́lá yìí kò sí nínú ikọ̀ Àmọ̀tẹ́kùn, ṣùgbọ́n ló jẹ́ ìkan lára àwọn tí wọ́n máa ń wa ọkọ̀ àjàgbéjò, tó tún wá jẹ́ pé àwọn ọmọ eégún, àwọn ọmọ eléégún tó ń tẹ̀lé eléégún orogún méjì. Eléyìí tí wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ gangan náà ló máa ṣẹlẹ̀ ní ọjọ́ Ajé Monday ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí ó, níbi tí wọ́n ní ìbọn tó ti ṣèṣì yìn sí ẹsẹ̀ arákùnrin yìí. Báwo ni ìṣẹ̀lẹ̀ yìí ṣe ṣẹlẹ̀ gángan? Ẹ jẹ́ sáré gbé yín débẹ̀. Ẹni tí ìṣẹ̀lẹ̀ òun náà máa ṣẹlẹ̀ lójú rẹ̀, òun náà ni ó máa ń ṣàlàyé fún ikọ̀ àwọn agbéròyìn àgbàṣe a níbi tó ti ń ṣàlàyé pé ṣe é rí nígbà tí rògbòdìyàn tó ṣẹlẹ̀ láàrin àwọn tí wọ́n ń tẹ̀lé eégún, òun náà ni wọ́n máa ń gbìyànjú láti lọ́ ìbọn gbà lọ́wọ́ ìkan lára àwọn Àmọ̀tẹ́kùn eléyìí tí wọ́n ti pè wá o wípé kó wá máa ṣe ìdáàbòbò lásìkò ọdún eégún yìí. Òun náà ni ikọ̀ Àmọ̀tẹ́kùn yìí ló bá wò pé àbá ẹ ṣe gbàbọ́ lọ́wọ́ mi láyéláyé, ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní lọ mọ́ra wọn lọ́wọ́ o.
Nílọ tí wọ́n ń lọ̀bọ́n mọ́ ìkan lára àwọn Àmọ̀tẹ́kùn yìí lọ́wọ́, òun náà ni ìbọn yìí ló máa ṣe àṣedédé yìn ìgbà wò eléyìí tó máa yìn báyìí, ó dẹsẹ̀ Olúbùkọ́lá o. Ní gbogbo wọn ojú wọn bá dá páro. Ó gbìyànjú o láti tètè gbé Olúbùkọ́lá lọ sí ilé ìwòsàn kó tó di wípé ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ẹ wò ó, wọ́n mà ní ẹlẹ́mìí mà gbá o. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó tọwọ́ àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn wá, ẹni tó jẹ́ agbẹnusọ fún wọn, òun náà ló máa sọ wípé ìyún Yusuf Ìdòwú Abbas ló máa sọ pé ẹ wò ó, àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn kì í máa ṣe déédéé pé wọ́n déédéé bẹ̀rẹ̀ sí ní máa yìnbọn lóní pápá pòpò níbi ọdún eégún yìí ó, bí ìbá ṣe wípé àwọn ọmọ jàǹdùkú eléyìí tó jẹ́ pé wọ́n fẹ́ bọ ọdún eégún jẹ́ ní Ìkìrun, òun náà mà ní ìṣẹ̀lẹ̀ yìí ló ti fà á tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n tún máa gbé yín débẹ̀ o, Elédùmarè ó máa ṣàánú wa mà ní. Láàrin ọ̀sẹ̀ yìí, òun náà mà ní wọ́n máa sọ wípé àwọn kan tó jẹ́ pé agbébọn ni wọ́n, wọ́n máa ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí àwọn ọlọ́pàá tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu ìǹspẹ̀tọ̀ ọlọ́pàá, Inspector Christian Gabarate, tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀ o, níbi tí wọ́n ti ṣe ìkọlù sáwọn ọlọ́pàá òun náà lọ́jọ́ Ìṣẹ́gun tí ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí o, ní òpópónà ìlú Port Harcourt sí Àbá o. Òun náà ni wọ́n máa sísọ lójú rẹ̀ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X, eléyìí tá à ń pè ní Twitter tẹ́lẹ̀, tí ẹnìkan tó kọ rẹ̀ ń jẹ́ Zagazona Makama lọ́jọ́bọ̀ Thursday, gẹ́gẹ́ bí ó ti sọ wípé òun gbọ́ròyìn ọ̀hún náà látọ̀dọ̀ àwọn ọlọ́pàá wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ níbi kan bí aago 8:30 àṣálẹ́ o, nígbà tí ọlọ́pàá ọ̀hún náà tó ń padà lọ sí ìpínlẹ̀ Rivers, òun náà ni wọ́n máa ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe ìkọlù sí ọlọ́pàá yìí o, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu rẹ̀. Orí mà ti kó àwọn èèyàn tí ó tó 31, orí ti kó wọn yọ kúrò lọ́wọ́ àwọn ajínigbé o, eléyìí tó jí wọn gbé ní òpópónà Àpáta sí Ọbàjànà ní ojú ọ̀nà ní ìpínlẹ̀ Kogi o. Òun náà ni wọ́n máa gbé jáde ni wọ́n sọ wípé ṣe é rí o, àwọn ajínigbé yìí, òun náà ni wọ́n ní wọ́n ń ṣọṣẹ́ o láàrin àárín gbùngbùn odò adágún Sáàdì, eléyìí tí wọ́n ṣiṣẹ́ láabi wọn. Gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tó gbé jáde lọ́jọ́ Ẹtì Friday òní yìí, òun náà ni wọ́n máa sọ wípé àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà pawọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá, pawọ́pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ọlọ́dẹ, òun náà ni wọ́n máa ṣiṣẹ́ gudugudu méje àti yàyà mẹ́fà yìí o, eléyìí tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ ìwádìí tí wọ́n sì ṣe lóní kúlẹ̀kúlẹ̀ dáadáa, nígbà tí wọ́n sọ pé ní ọjọ́ 8 oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí, ó túmọ̀ sí pé lánàá òde yìí mà ní ni wọ́n máa gbé ọkọ̀ Toyota Hiace kan, eléyìí tó jẹ́ ọkọ̀ akérò, eléyìí tí ń bọ̀ láti ìpínlẹ̀ Èkó lọ sí ìpínlẹ̀ Kánò àti ìpínlẹ̀ Katsina, tí wọ́n sì ṣe kọlù sí wọn ni wọ́n bá jí wọn gbé o. Bí wọ́n ṣe jí wọn gbé yìí, òun náà làwọn ọmọ ogun yìí náà lọ́ba òpè ní góńgó mú wa láì ànígbà. Ẹ wò ó, orí mà kó àwọn eléyìí yọkẹ́. Ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ó máa bá àwọn afurasí márùn-ún kan ní ìpínlẹ̀ Kánò látàrí pé kí ni wọ́n máa gbẹ̀mí lẹ́nu ọmọ ọdún kan Abba. Ẹ wò ó, gómìnà ìpínlẹ̀ Kánò, Gómìnà Abba Kabiru Yusuf, òun náà ló máa ti gbóṣùbà káre fún àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ẹ̀ka ti ìpínlẹ̀ Kánò ọ̀hún náà látàrí iṣẹ́ gudugudu méjì àti yàyà mẹ́fà eléyìí tí wọ́n ṣe, bí wọ́n ṣe rọ́wọ́ tó àwọn afurasí eléyìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n jí ọmọ ọdún kan tó jẹ́ obìnrin tí wọ́n jí gbé, tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀. Orúkọ ọmọdé yìí ní jẹ́ Sakina Mahmuda, tí wọ́n jí gbé o lábúlé Dunbake níjọba ìbílẹ̀ Gwaso ní ìpínlẹ̀ Kano. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó tọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà jáde, èyàn Sanusi Dawaki Tofa, lọ́jọ́bọ̀ Thursday ní ọwọ́ àṣálẹ́ àná, òun náà ló gbé jáde gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún náà wípé wọ́n jí ọmọdé ọ̀hún náà gbé, tí wọ́n tún ń béèrè owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀.
Kó tó di wípé wọ́n pa ọmọ ọdún kan òun náà ní ìpakúpa ni wọ́n ṣàpèjúwe rẹ̀ pé àwọn wọ̀nyẹn ni wọ́n jẹ́ pé àwọn tí ò tẹ̀ lọ́kàn, bí wọ́n bá tẹ̀ wá lọ́kàn, ọlọ́kàn tí ò dáa òun náà ni wọ́n, tí wọ́n tún wá ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbé òkú ọmọdébìnrin yìí tí wọ́n jù ú bì kan. Ẹ wò ó, wọ́n mà ní wọ́n rọ́wọ́ tó wọn. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ kí n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún yín o. Ẹ wò ó, àwọn márùn-ún tí wọ́n rọ́wọ́ tó òun náà ni Zailani Rabiu àti Hafizu Yusufu, Abubakar Abdulkareem, Umar Lawal, Amadu Salusi. Òun náà ni wọ́n máa rọ́wọ́ tó wọn ní agbègbè kan náà, lábúlé kan náà, níbi tí ìṣẹ̀lẹ̀ òun náà ti ṣẹlẹ̀, àti wípé níjọba ìbílẹ̀ ibi tí wọ́n ti jí ọmọ òun náà gbé, ìyẹn ní Ngwaso ní ìpínlẹ̀ Kano. Eléyìí mà tún gbẹnu tán. CSO, Chief Security Officer, ó pàdé àpò pọ̀ mọ́ ìkan lára àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ ní ọjà àgbàlódé kan ní Lẹ́kì o, ìyẹn supamákẹ́ẹ̀tì, ni wọ́n bá ṣe bẹ́ẹ̀ ni wọ́n bá jí owó tó tó mílíọ̀nù 28 náírà, ₦28 million, ilé ìtajà yìí ní Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó, ọba jí gbé lọ. Ẹ wò ó, ọwọ́ ti bà wọ́n báyìí, kódà ó ti di ilé ẹjọ́ o, ọ̀rọ̀ gbogbo nílé ẹjọ́ o. Ẹ wò ó, àfúrásì kan tó orúkọ rẹ̀ ń jẹ́ Òbítáyọ̀ Abíọ́dún, tó jẹ́ ẹni ọdún 35, ẹni ọdún 35, tí ó jẹ́ olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò ilé ìtajà ìgbàlódé kan, àti akẹgbẹ́ rẹ̀ Emmanuel James Ọ̀nàjà, ìyẹn náà jẹ́ ẹni ọdún 35. Ọjọ́ orí kan náà ni wọ́n jọ jẹ́, tí wọ́n sì jọ pàdé àpò pọ̀ tí wọ́n fẹ́ rán ilé ìtajà yìí lọ sí gbàtú, ni wọ́n mà ní wọ́n rọ́wọ́ tó, tí wọ́n sì ti wọ́ wọn lọ sí ilé ẹjọ́ eléyìí tó jẹ́ ilé ẹjọ́ májísírèètì tí ń bẹ ní Ìgbésòrè Tinubu ní ìpínlẹ̀ Èkó, Lagos Island, látàrí pé kíni àwọn ọlọ́pàá Zone 2 òun náà ni wọ́n ní wọ́n máa rọ́wọ́ tó wọn. Ìṣẹ̀lẹ̀ òun náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2024, ìyẹn ọdún tó kọjá, sí ọjọ́ 9 oṣù kínní ọdún 2025. Òun náà ni wọ́n sì farabalẹ̀ ja iléeṣẹ́ òun náà, wọ́n farabalẹ̀ jà wọ́n lólè, àti pẹ̀lú bí wọ́n ṣe jí ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá eléyìí tó jẹ́ pé olówó ńláńlá, olówó rẹpẹtẹ òun náà ní, kó tó wá di wípé wọ́n wọ́ wọn lọ síwájú ilé ẹjọ́ tí wọ́n lọ máa káwọ́ pẹ̀yìn rojọ́ látàrí ìwà eléyìí tí wọ́n wù yé, ìwà gbèwìrì tí wọ́n wù yìí ó níṣe ni wọ́n wá sọ̀rọ̀ wọn di bí ìgbà téèyàn bá fi ẹran dídín so ló ń gbò ẹ wò.